TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, a kú ó lè dà tí gbogbo wa ti jí tí à ń bá káàkiri. Àwa tá a ṣe wà nílé, a kú ìgbìyànjú. Àwa tó jẹ́ pé a ṣe jí lójú oorun lórílẹ̀‐èdè tí a wà ẹ lágbára ṣe Èdùmàrè. Àsìkò yá sàn wá sí rẹ̀, á sàn wá sí àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba òkè. Ohun gbogbo tá a bá dáwọ́lé lónìí á yọrí sí rere. Òní ni ọjọ́ àánú láàárín ọ̀sẹ̀ lágbára Ọlọ́run. Àánú àfilé wa ṣe gbogbo àná sì wá wárí lágbára ṣe Èdùmàrè. Eléyìí la fi ń tún kí wa káàbọ̀ sí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá bẹ́ẹ̀ ni mọ̀ wípé láràárọ̀ òun náà la máa mú ètò yìí wá sójú ìwòran yín níbi tá a ti máa ń fún yín láwọn ìròyìn bó ti jẹ́ kó mọ̀ lọ àti bó ti ń lọ nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa, yálà láwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ tàbí orílẹ̀-èdè fúnra rẹ̀ àti ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá lẹ́ka méjèèjì, òun náà la máa mú wá fún yín. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n náà sọ wípé ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kalẹ̀, ẹ jẹ́ àjọ wá nǹkan fìdílé láàárọ̀ òní kẹjájọ jẹ̀gbádùn títí tó tàárọ̀ òní. Ìròyìn àárọ̀ òní yìí àtẹ̀ bá ń gbọ́ òun gbóná lẹ́bú lẹ́bú, òun náà ni ìròyìn yìí o. Ẹ wá nǹkan fìdílé kájọ máa jẹ̀gbádùn ẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àjùrẹ́bí ọ̀dẹ òdùbí àtútúndé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwa náà làwọn máa wá, ẹ̀yin náà làwọn máa bá láṣẹ ọba mi aláwùrábí. Ká tó tọ̀pá bọ̀ ìlú, ká tó dàbàrà bò ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Owó ìdákọ̀mù lásán ni. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún yín láàárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ tí mo bá ti máa ń ṣe pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín, bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. A sì ti mọ̀ wípé ìpalẹ̀mọ́ lọ́tún, ìpalẹ̀mọ́ lọ́sì, òun ló ń ṣe bẹ́ẹ̀ ló ń wáyé fún ìdíje AFCON tí yóò máa wáyé ní òpin ọ̀sẹ̀ tí a wáyé. Wọ́n ti sọ di mímọ̀ pé Terem Moffi ó di ọjọ́ Àìkú Sunday kó tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ má gbàgbé pé Terem Moffi yìí ni wọ́n ti pè láti wá rọ́pò Victor Boniface, ẹni tí ìfarapa ti gbé lọ. Bákan náà, ìròyìn sọ di mímọ̀ wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ahmed Musa ó ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń ṣe iyèméjì nípa bí àwọn ṣe fẹ́ ṣe dáadáa sí níbi ìdíje AFCON. Ahmed Musa ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olólùfẹ́ wọn pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ní ìgbàgbọ́ nínú wa, ẹ má ti sọ ìrètí nù. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Asisat Oshoala ọmọ àti ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Ti Manchester United, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló fẹ́ mú kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà tẹ́lẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèlè. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, aṣọ́lé wọn yẹn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Marc Andre Stegen, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa gbáradì láti bọ́ sí orí pápá lẹ́yìn ìfarapa tó ní. Báwo ló ṣe jẹ́? Ìgbà ọlọ́sọ pé máa padà gan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Middlesbrough. Kí ni ó ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá tí akọ́nimọ̀ọ́gbá Chelsea yẹn Mauricio Pochettino fi fi òun léde? Gbogbo ẹ̀ pátápátá lè máa láǹfààní láti gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ n fi gígùn lápò ọ̀dọ̀ tèmi, ká pàdé lórí pápá BGI TV.
Ó yẹ jẹ́ ẹ sáré fún yín láwọn kókó èlé tó sì yọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa láàárọ̀ òní yìí. Mo ti nírò wípé ẹ ti máa wá nǹkan fìdílé kájọ máa wí pé kí làwọn nǹkan tó tún jáde lójúmọ́ lẹ́wà ti tàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wá wò ó nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, kọ́rọ̀ mi má padà dàbí ọ̀rọ̀ arákùnrin kan eléyìí tó dolóògbé lọ́jọ́ ọjọ́sí, tó wá di wípé wọ́n ń gbé sọ́tún, wọ́n ṣe ìnáwó èèyàn kan sósìn, iyún Mohbad. Òun ni Tiwa Savage ló mà ti pariwo síta láàárọ̀ òní yìí o wípé bí nǹkan kan báyìí lè ṣe mí pẹ́rẹ́ báyìí, ẹ wò ó, Davido, ìyún David Adeleke, òun ni kẹ́ ẹ lọ mú o. Kí ni ohun tí Tiwa Savage tó rí lọ́bẹ̀ gangan tó fi wà lọ́wọ́ tó fi sọ̀rọ̀ nǹkan báyìí wípé bí nǹkan bá ṣòun kí wọ́n lọ mú Davido, èyún David ọmọ bàbá olówó? Inú ìwé ìròyìn Vanguard òun náà láti yànnà náà láàárọ̀ òní yìí. Mi ò tí kúrò nínú ìwé ìròyìn Vanguard yẹn náà. Bákan náà, ẹ wò ó, ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan báyìí òun náà ní tológun. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ó mà ti bá àgbóǹtarìgì ajínigbé kan eléyìí tó gba mílíọ̀nù 25 náírà fún ìdásílẹ̀ èèyàn kan lẹ́yìn ìgbà tó jí gbé. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni a ò ti rí báyìí. Àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Kwara, wọ́n mà ti fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ní gbèǹdéke ọjọ́ 14 o láti lè tètè fẹnukò lórí ohun táwọn jọ fẹnukò sí o, wípé kán lè tètè gbé ìgbésẹ̀ lọ. Lẹ́yìn ọjọ́ 14, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó dínú ìwé ìròyìn láàárọ̀ níyìí. Ẹ wo, ẹ̀fún leléyìí ni àbí èdè àtẹ̀fún o àtẹ̀dì ìkankan ò ní mú wa, bẹ́ẹ̀ náà ní ò ní ṣe wá o. Ẹ wò ó, ní ìlú Ìbàdàn, ara mẹ́rìírí leléyìí o, ìgbẹ̀yìn ayé pa òun náà la wà. Ọwọ́ ti ba bàbá kan àti ọmọ rẹ̀ ọkùnrin eléyìí tó jẹ́ wípé ipá ni wọ́n fi ń ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ wọn obìnrin nínú wọn. Ìwé ìròyìn Platform Times òun náà ló gbé jáde láàárọ̀ níyì o. Ọ̀rọ̀ "no gree for them, no gree for them" eléyìí tẹ́ ń pariwo kiri lọ́dún 2024, ẹ wá wo àwọn ọlọ́pàá tí wọ́n bá wọn lọ́wọ́ nínú "no gree for them" eléyìí tí wọ́n tẹ̀lé àwọn ajagun-gbalẹ̀ táwọn ń pariwo "no gree for them", tí wọ́n lọ gbalẹ̀ onílẹ̀ tí ń ṣe lẹ̀ bàbá wọn. Àwọn ọlọ́pàá ọ̀hún, wọ́n mà ti rọ́wọ́ tó wọn ní ìpínlẹ̀ Ògùn. Kódà wọ́n ti ṣetán àti máa gbaṣọ ní ọrùn wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ̀ bákan náà, nínú ìwé ìròyìn Guardian, ọ̀rọ̀ lódì ohun tó ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó àti arákùnrin kan eléyìí tó jẹ́ ẹ̀kan nínú àwọn ọmọ ogun ilẹ̀ wa eléyìí tí wọ́n rọ́wọ́ tó látàrí bí ó ṣe ń lọ tí ń bọ̀ lójú òpópónà tí kì í ṣe ojú ọ̀nà tirẹ̀. Ẹni tó jẹ́ gíwá fún àwọn ọmọ ogun ti sọ̀rọ̀. Kí ni ohun tó sọ lórí rẹ̀ àti àwọn tí wọ́n ń ṣe fọ́nrán fídíò tí wọ́n ń bẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Èkó? Gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn láàárọ̀ níyìí. Bákan náà, láàárọ̀ ní a máa sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ gbédé dúró sí lórí Betta Edu. Ìyún ìwé ìròyìn The Nation ló máa gbé wa débẹ̀ láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ Lórí gómìnà ìpínlẹ̀ Ondo, ó mà ti sọ owó àjẹ́lẹ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wo, èló gangan ló bẹ̀rẹ̀ sí ní mọ̀ san? Ẹ̀tún wá gbọ́ nínú ìwé ìròyìn Leadership. Ìròyìn pọ̀ ńlẹ̀ gidi láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Leadership. Tẹ́ ò bá gbàgbé, lánàá òde òní yìí, òun mà ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló mà tọwọ́ bọ̀ nǹkan kan. Ẹ mọ̀ wípé oníkálukú ti ń fi gbèdéke sí ẹlòmíì, bó bá ń jẹun ẹ̀mẹ́ta, a máa jẹun ẹ̀méjì tàbí ẹ̀kan, nítorí bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ. Ní báyìí, ààrẹ náà ti fi gbèdéke sí àwọn akọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan tórúkọ rẹ̀ ń jẹ́ Shehu Sani ló bá sọ fún gbogbo àwọn gómìnà pé ẹ wò ó, irú ìgbésẹ̀ tí ààrẹ tí wọ́n gbé yìí, ẹ̀yin náà ẹ lọ gbérù ẹ̀. Àwọn ìròyìn la máa bá pàdé nígbà tá a bá wọnú àwọn kókó inú ìròyìn, àmọ́ ẹja nìṣó lórí pápá.
Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí ní gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí bá tún fẹ́ dé. A ti bọ́ sórí abala látòrí pápá BGI TV níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mánọ́má kí tí yín má bàa dé sí. Òdu ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tá bá dé abala látòrí pápá BGI TV, ilé láti ń kẹ̀ṣọ́ ròde láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àtúnṣe àtúntò kan ti wáyé nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Premier Football League, látàrí wípé wọ́n fẹ́ fi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá lópin ọ̀sẹ̀ yìí, wọ́n fẹ́ fi bu ọlá fún ìbẹ̀rẹ̀ ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa gbìnàyà ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe ẹnìkan tó dàbí aṣojú fún ìgbìmọ̀ tó ń rí sí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, Davidson Owumi. Òun ló fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn pé ẹ wò ó, lópin ọ̀sẹ̀ yìí o, ó ṣeé ṣe kí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yín má wáyé, àti wípé a ti tún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà tò láti fi bu ọlá fún ìdíje tó fẹ́ gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí ní orílẹ̀-èdè Ivory Coast. Bí ẹ bá gbàgbé, ní òpin ọ̀sẹ̀ tẹ́ a wà yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta gangan, ní orílẹ̀-èdè Côte d'Ivoire yóò máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje náà. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea ní ọjọ́ kejì, yẹn ọjọ́ Àìkú Sunday yìí, láti gbìnàyà ìrìn àjò tiwọn náà níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, a ṣe wà níbi ìdíje AFCON náà ní o, torí ìpalẹ̀mọ́ ló ṣe bẹ́ẹ̀ ló ti ń wáyé lọ́tún lọ́sì. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí wọ́n fi wé pè láti wá rọ́pò Victor Boniface, ẹni tó ní ìfarapa, ìyẹn Terem Moffi, ẹni tó gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice, ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti darapọ̀ mọ́ wọn lásìkò yìí. Ó tún wá di ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tó ń bọ̀ kí agbábọ́ọ̀lù náà tó láǹfààní láti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eléyìí ni ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ tàbí ká mú wá sí etí ìgbọ̀nyín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun gangan ni yóò máa rọ́pò Victor Boniface, ẹni tí ìfarapa ti ṣe kíni, ó ti dá jókòó kí ó má bàa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká tún máa sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, John Enoh, ló ti rọ gbogbo àwọn agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà nínú ikọ̀ Super Eagles pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí iyì wà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ yín. Ẹ mọ̀ pàtàkì bá ṣe ń wọ aṣọ ìgbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ojú ló ti wà lára yín o nígbà tí ẹ máa kópa níbi ìdíje AFCON. Ẹ jẹ́ kí a ṣe léyìí láti mú orí ìwà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ó rọ̀ wọ́n níbi ètò àpéjẹ kan tí wọ́n fi sọrí ikọ̀ Super Eagles kí wọ́n tó máa tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè Ivory Coast. Wọ́n ní ẹ wò ó, ẹ farabalẹ̀, gbogbo àtìlẹ́yìn tó yẹ ká ṣe fún yín la máa ṣe fún yín. Báyìí ni ẹni tí wọ́n ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Ahmed Musa, ó wá bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ní ìgbàgbọ́ nínú wa. A mọ̀ pé láti gbà tá ti pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Guinea níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lẹ́tí ń ṣiyèméjì nípa wa, ṣùgbọ́n lásìkò yà fi dá yín lójú pé tẹ́ ẹ bá ní ìgbàgbọ́ nínú wa, àní bojú yín jẹ́, àní jẹ́jú yín tá a bá dé ọ̀hún. Ìyẹn ni Ahmed Musa fi sọ tiẹ̀ di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹ jẹ́ ká gbà wọlé Marc Andre ter Stegen, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ń gbáradì láti padà sórí pápá láti ṣe kíni, láti gbìnàyà gẹ́gẹ́ bí aṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ẹ̀yìn gẹ́gẹ́ bí aṣọ́lé. Wọ́n sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ó ní ìfarapa tó la iṣẹ́ abẹ lọ nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé tí ó bá ṣeé ṣe kó lọ bí àwọn ṣe lérò rẹ̀, ó di inú oṣù kejì, ìyẹn February, kí aṣọ́lé yìí kó tó láǹfààní láti padà. Ṣùgbọ́n ní báyìí ìròyìn ti sọ di mímọ̀ pé ó ti ń ta bí elégbé, ó ti ń fi àpẹẹrẹ, ó ti ń fi àròkọ ràn pé òun ti ṣe bẹ́ẹ̀, òun ti gbáradì láti parí ní sí orí pápá láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa lórí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé pàṣípààrọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n eléyìí ó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Asisat Oshoala ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, látàrí pé wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti wá gbogbo ọ̀nà láti gbé agbábọ́ọ̀lù obìnrin yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́yìn tí àdéhùn rẹ̀ bá ṣe kíni tó bá tẹnu bọ ipò. Wọn ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United agbo ti àwọn obìnrin ló ti ń wá gbogbo ọ̀nà láti rú ọwọ́ iwájú wọn lágbára. Ẹni tí wọ́n kọ́kọ́ fi ojú sọ́nà fún òun ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil kan, ìyẹn Caroline Nicoli, ṣùgbọ́n ìfarapa tí yẹn ní ó jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kọjú sí Asisat Oshoala ń pé ẹ jẹ́ ká lọ gbé agbábọ́ọ̀lù yìí torí òun náà ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ agbábọ́ọ̀lù tí ò ṣe fọwọ́ rọ́ dànù sẹ́yìn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣe bẹ́ẹ̀ ó wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Middlesbrough lánàá yẹn. Nígbà tí wọ́n jẹyà tán, ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká sọ lóòtítọ́ wípé a pàdánù àwọn àǹfààní tá a rí lánàá yẹn ló jẹ́ kí ìyà jẹ wá pẹ̀lú àmì ayò 1-0. Ó ní ó bà ní kò tí bàjẹ́, á sì padà nígbà tí àǹfààní ìfẹsẹ̀wọnsẹ̀ abala kejì bá wáyé. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí. Ṣùgbọ́n lánàá yẹn àṣà àgbá bọ́ọ̀lù bó ṣe yẹ ká gbá tó, àǹfààní tó pọ̀ la sọnù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Èmi kọ́ ló sọ ọ́, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino, òun ló sọ gbogbo eléyìí lẹ́yìn tí wọ́n fi ọ̀pá kan tí wọ́n fi gún wọn lójú kan ní àná níbi tí wọ́n ti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ níbi tí ìròyìn eré ìdárayá. Ẹ má gbàgbé ìròyìn kan tún jẹyọ wípé abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ni wọ́n sì ń jẹ ọ̀rọ̀ ìjà rẹ̀ pẹ̀lú Francis Ngannou. Wọ́n sì ń jẹ́ lẹ́nu pé lọ́dún yìí àwọn ò ní mísì, ó gbọ́dọ̀ wáyé. Wọ́n ti sọ ọ́, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ lágbo ti àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn. Ẹ jẹ́ ká fi gígùn bẹ́ẹ̀ láàárọ̀ òní ká máa fi yẹn ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Láyọ̀ lábala láti orí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti máa ṣeré ìdárayá o, torí eré ìdárayá a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ẹ jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí a mú wá fún yín láàárọ̀ òní yìí. Ẹ wò ó yá, ẹ jẹ́ ká jọ wọnú ìròyìn láàárọ̀ òní yìí kí n bẹ̀rẹ̀ sí ní máa yànnàná ẹ̀ fún yín lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Tiwa Savage àti Davido, ìyẹn David Adeleke. Ó yá, ẹ jẹ́ jọ wọnú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Gbajúgbajà òǹkọ́ni tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage lánàá òde òní yìí ló mà ti kọ ìwé ìpẹ́jọ́ tó ti fi pe David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido lórí bó ṣe ń dúnkokò àti ṣòun níjàmbá. Tiwa Savage ló mà kọ ìwé ìpẹ́jọ́ yìí ránṣẹ́ sí ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyún kọmíṣánná Fáyọ̀adé Adégòkè. Níbẹ̀ ló ti ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Kódà ó sọ wípé David Adeleke yìí ń dúnkokò mọ́ òun, ń gbìyànjú láti má fún òun ní láti máa tẹ̀ tó òun mọ́lẹ̀ lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nígbà tó máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ nígbà tó ń kọ nínú ọ̀rọ̀, kódà ó kọ orúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ̀, ó ní òun Tiwátọ́pẹ́ Ọmọlára Savage tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage lòun máa mú ẹjọ́ arákùnrin David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido. Ó ní ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún tó kọjá yìí, òun náà lòun fi àwòrán fọ́nrán kan sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀ eléyìí tí ó ṣàfihàn Sofia Momodu, eléyìí tó jẹ́ ìkan nínú àwọn màmá sí ọmọ David Adeleke yìí. Tẹ́ ẹ sì mọ̀ wípé àwòrán fídíò tóun gbé sórí status òun yìí, òun náà ni yóò lò ní ọjọ́ kan, ìyẹn wákàtí 24 kó tó di wípé ó kúrò níbẹ̀. Kàmọ́kọ́mọ́ pé òun náà ni David Adeleke yìí ló mà ti wọnú àpò ìfìwéránṣẹ́ sóun, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sóun. Kódà ó ní ìwọ̀n sì dúró tí ó yẹ òun lẹ́nu púpọ̀ wípé ó lè máa wá sọ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú òun. Òun dúró ti ọmọ rẹ̀ Ìmádé. Kódà nígbà tí ó pàdánù ọmọ rẹ̀ ọkùnrin, òun náà tún dúró tí ó wà ní bó bá ní aáwọ̀ pẹ̀lú Sọ̀fíà yìí, ìyẹn tó jẹ́ Sọ̀fíà Mọ̀mọ́dù, wípé kí ló wá dé tó fi wá jẹ́ wípé òun gangan ní ajá rẹ̀ ní wá ń gbájúmọ́ òun tó wá ń gbómọ́. Ó náà òun ò ti fẹ́ fèsì tẹ́lẹ̀ nítorí wípé àwọn tí wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ ìṣàkóso tiẹ̀ wípé kò má fèsì, ṣùgbọ́n eléyìí tí ń dàbí ìdúkokò tó bá ilé lọ jẹ́ pé nǹkan kan ṣòun bí ọ̀rọ̀ tó ṣe Mohbad, wípé èèyàn ò lè máa tọwọ́ tó ń dunni bọ abẹ́ aṣọ o. Eléyìí ó ti ń fẹ́ máa kọjá ipá àti agbára òun lòun ṣe pariwo pé kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbọ́, kódà kí gbogbo àgbáyé kí wọ́n mọ̀ gbọ́ pẹ̀lú wípé bí nǹkan kí nǹkan bó bá lè ṣòun, kódà bóun bá fẹsẹ̀ kọ, bóun bá dijú tóun ò dé dáadáa, David, ìyún Davido, òun náà ni ó náwó ń bẹ̀ ló wà lẹ́yìn rẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, nítorí mo fẹ́ mú àwọn ọ̀rọ̀ tó jẹ́ ṣàkóṣàkùn jáde nínú ìwé ìròyìn Vanguard yẹn. Ẹ wò ó, àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers òun náà mà ní wọ́n mà ti rọ́wọ́ tó ògbóǹtarìgì adigunjalè ajínigbé eléyìí tí ó gba mílíọ̀nù 25 náírà lọ́wọ́ gbajúgbajà arákùnrin kan eléyìí tó ní ilé ìtura ní ìlú Port Harcourt tí wọ́n sì rọ́wọ́ tó ẹni tó jí gbé. Kọmíṣánná ọlọ́pàá Fún ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ọ̀hún, ìyẹn Ọlátúnjí Dísù, òun náà ni ó ṣàfihàn afurasí yìí nílùú Port Harcourt láàánú òde òní yìí wípé àwọn rọ́wọ́ tó ní inú ọdún tàwa yìí, wípé afurasí ọ̀hún yìí òun náà ni ó ya lu iléègbé ẹni tó jí gbé náà ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún tí ó kọjá. Níbẹ̀ ni ó ti ń sọ pé àwọn mọ̀lẹ́bí náà lọ́wọ́ ṣàlàyé wípé àwọn ti gbé mílíọ̀nù 5 náírà ó lé ní ogún, ìyẹn ₦25 million fún un lẹ́yìn ìgbà náà pé kó lè fi ẹni tí ó jí gbé lẹ̀. Nígbà tí aya arákùnrin tó jí gbé náà tó ń ṣàlàyé, ó ní lẹ́yìn tí wọ́n gba òbítíbitì owó, òun náà ni wọ́n tún kọ̀ ọ́ láti gbé ọkọ̀ òun lẹ̀, pé àwọn ọmọ gànfẹ́ eléyìí tí wọ́n jí ọkọ̀ òun gbé yìí, òun náà ni wọ́n wá ń wọ́ ọkọ̀ òun lẹ̀ tí wọ́n tún yìnbọn lù lẹ́sẹ̀ lẹ́rìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan báyìí tó lóhùn. Kódà ó ṣàlàyé pé mílíọ̀nù 5 ó lé lógún náírà eléyìí táwọn san yìí, owó dọ́là làwọn fi san o, àwọn ò fi san ní owó náírà, kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ wọn tí wọ́n sì rọ́wọ́ tó ní 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2023. Mo ní mi ò tí ì kúrò nínú ìwé ìròyìn yẹn nítorí àwọn ìròyìn tó ṣe jàǹkànjàǹkàn ó wà nínú ẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀ báyìí. Àwọn ládẹ́ẹ̀dẹ́ nǹkan mi túmọ̀ tó ti ń rúgbó bọ̀. Ó sọ ọjọ́ mẹ́ta ó ṣe díẹ̀ tá a gbọ́ nípa ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ tí ẹ̀ka ìpínlẹ̀ Kwara ní báyìí, òun náà ni wọ́n ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ìpínlẹ̀ Kwara, ìjọba ìpínlẹ̀ Kwara fúnra ara wọn. Ó yá, ẹ̀já jọ lọ sínú ìwé ìròyìn náà. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ti ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara lọ́mà ti fún gómìnà ìpínlẹ̀ Kwara àti ìjọba rẹ̀ ní gbèǹdéke ọjọ́ 14 gbáko báyìí láti yanjú gbogbo ọ̀rọ̀ àti láti jọ wá ṣe gbogbo àwọn nǹkan ibi tí wọ́n fẹnu kò sí kí wọ́n yànnà náà bó ti tọ́ àti bó ti yẹ. Ẹni tí ń léwájú wọn tó sì jẹ́ alága fún ẹgbẹ́ NLC ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, ìyún Muritàlá Saheed, òun náà ló sọ̀rọ̀ yìí o ní tí ó ń gbẹnu àwọn ẹgbẹ́ náà sọ̀rọ̀ wípé àwọn ti fún ìjọba ìpínlẹ̀ Kwara ní gbèǹdéke ọjọ́ 14, tí ọjọ́ 14 ọ̀hún náà táwọn sì ti bẹ̀rẹ̀ sí ní kà láti àná, ìyún ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 9 oṣù kínní ọdún 2024. Bákan náà, ẹgbẹ́ àwọn òṣòwò TUC, kódà àwọn náà darapọ̀ mọ́ wọn, ẹni tí ń ṣe alága tiwọn Túndé Joseph àti ẹgbẹ́ àwọn JNC alága tiwọn Saliu Sulemana, àwọn náà bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé gbogbo àwọn àjẹmọ́nú àti gbogbo ibi táwọn jọ fẹnu kò sí ibẹ̀ kọ́ ní ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ń ṣe o, wípé báyìí àwọn sì ti fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe lóní kọ́mọ́nkébé, àwọn ò lè dúró mọ́ o. Kódà ó ti sún àwọn látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń gbọ́ àjò rẹ̀yìn, òun náà ní í ṣe àkóbá fún wọn, wípé bí wọn ò bá fẹ́ káwọn daṣẹ́lẹ̀, ìgbèǹdéke ọjọ́ 14 gbáko báyìí làwọn fún wọn kí wọ́n sì fi wá ìyanjú sí ohun tó ń ṣẹlẹ̀ yìí kí inú àwọn náà kó lè mọ́dún lọ́tún àti lọ́sìn. Ẹ jẹ́ ń fò fẹ́rẹ́ kí n kúrò pátápátá nínú ìwé ìròyìn Vanguard, ẹ jẹ́ n wá wọnú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí. Bàbá sọ wípé àrà mi ìrírí mo rí olóńgbò lórí àtẹ. Láyé àtijọ́, bí nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, wọ́n ní ṣé wọ́n sin bí àwọn ọmọ méjèèjì, wọ́n ní ṣé wọ́n sin papọ̀ ni. Àmọ́ ẹja bira wa léèrè, ṣé wọ́n sin bí bàbá, ibi ọmọkùnrin àti ibi ọmọbìnrin, ṣé wọ́n sin papọ̀ sójú kan náà ni? Bíbélì ti sọ pé nígbà tí òpin ayé bá dé o, oríṣiríṣi òun náà la máa rí. Ẹ wo àrà mẹ́rìírí túmọ̀ lélẹ́yìí, ìmọ̀ tá a bá pè é ṣé ẹ̀fun ni àbẹ́ẹ̀dì òun ni ká pè nínú méjèèjì. Nínú ìwé ìròyìn Platform Times yìí, ibẹ̀ náà ni wọ́n máa ti rọ́wọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael Àyìndé, tóun jẹ́ ẹni ọdún 51, 51 years, àti ọmọ rẹ̀ ọkùnrin tí orúkọ yẹn ń jẹ́ Abíọ́lá, ìyún jẹ́ ẹni ọdún 19, 19 years. Òun náà ni wọ́n máa ti lọ dà sí wọ́n sí ọgbà àtúnṣe báyìí o, eléyìí tí lẹ́yìn ìgbà tí wọ́n fojú winá ilé ẹjọ́ nílùú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí. Níbẹ̀ ni wọ́n ti fẹ̀sùn kan Michael Àti ọmọ rẹ̀ ọkùnrin torúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́lá, wípé wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú àbúrò Abíọ́lá yìí. Ẹni tó jẹ́ adájọ́ májísírèètì, arábìnrin Oo Ògúnkànmí, eléyìí tó jókòó lórí ìdájọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní gbé ẹjọ́ náà kalẹ̀, ló bá pàṣẹ wípé kí wọ́n tẹ̀ kọ́kọ́ lọ gbé wọn lọ sí ọgbà àtúnwàṣe eléyìí tó wà ní Àbólóńgó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn-ún. Níbẹ̀ ni wọ́n ti ń sọ pé ṣe rí bàbá yìí àti ẹ̀gbọ́n rẹ̀, òun ni wọ́n ń fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú àbúrò ní iléègbé wọn eléyìí tó wà ní Àgbọ̀tí Ọlọ́sàn ní Àlákíá ní ìlú Ìbàdàn. Ògúnkànmí ó tún ṣàlàyé pé òun sì ń retí àwọn tó jẹ́ bí agbẹjọ́rò ìjọba nígbà tí àwọn sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 21 oṣù tí ń bọ̀, yún oṣù kejì nú ọdún 2024. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti tẹ̀lé lọ́wọ́, wọn ní ṣẹ̀rí ní ọdún 2021 sí oṣù kejìlá ọdún 2023, òun náà ni Abíọ́lá eléyìí tí ó jẹ́ ẹ̀gbọ́n sí ọmọbìnrin yìí ní máa ń fi ipá bá ọmọbìnrin yìí lò lóòrèkóòrè, débi wípé kódà àbúrò rẹ̀ ó lóyún fún un. Nígbà ó ṣèyún tán, òun náà mà ní bàbá òun náà ni òun náà máa tẹ́wọ́ gbà tóun náà tó ń fi tipá bá ọmọ rẹ̀, ìyẹn àbúrò Abíọ́lá tí ń bá lájọṣepọ̀. Wọ́n wá ní ọjọ́ orí ọmọ yìí kò ju ọdún 17 lọ, ìyún 17 years ní ọjọ́ orí ọmọbìnrin tí wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀ yìí. Wọ́n wá ní gbogbo ìwà tí wọ́n wù yìí, ó wà ní abẹ́ òfin, kódà ó ní ìjìyà fún ní abẹ́ òfin ti ìlú Ọ̀yọ́ eléyìí tí ó dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọ ní ọdún 2006. Kélédùmarè kó ṣàánú wa ni. Ẹ jẹ́ n kúrò lápá bẹ̀. No gree for them, no gree for them. Bọ́ bá ń pariwo no gree for them, tí wọ́n wá mú wọn náà, tí wọ́n mú ẹ tó ní join body, wípé ìwé náà join body pẹ̀lú wọn. Wò ó, àwọn kan rèé o eléyìí tí wọ́n pariwo no gree for them. Àwọn ọlọ́pàá tí wọ́n lọ join body pẹ̀lú wọn, wọ́n ti padà collect. Kí ló collect? Wótòwótò ní ó yẹ jẹ́ wọnú ìwé ìròyìn ìmíì láàárọ̀ ní nínú ìwé ìròyìn Silent Times. Ibẹ̀ ni wọ́n ní wọ́n ti rí ọwọ́ tó àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n ń pàdé àpòpọ̀, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ajagunbalẹ̀ lọ́jọ́ ajé Monde ọ̀sẹ̀ táwa yìí ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló rọ́wọ́ tó wọn ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ló ń tẹ̀lé ìpẹ́jọ́ eléyìí tí mọ̀lẹ́bí Àìdòkù Ọgbọ́n tí wọ́n pè mọ̀lẹ́bí Àìdòkù Ọgbọ́n ti Ewúpé ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti pe ngíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà láti dá sí àwọn ọ̀rọ̀ eléyìí tí ń bẹ́ sílẹ̀ ní orí ilẹ̀ tó jẹ́ ilẹ̀ àjogúnbá bàbá wọn ní agbègbè Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Kódà àwọn mẹ́rin ọlọ́pàá tí wọ́n rọ́wọ́ tó yìí, wọ́n ní mẹ́ta nínú wọn òun náà ló wà nínú àwọn mopo 16 tí wọ́n sì rọ́wọ́ tó wọn. Wọ́n ní wọ́n pàdé àpòpọ̀ mọ́ Yusuf Ajibọ̀dé, Karimu Ajibọ̀dé, Olóyè Rahimi Ajibọ̀dé, Olóyè Ẹ̀mí Ajibọ̀dé àti John Ayinde. Ó fẹ́ dàbẹ́ ní pé àwọn mọ̀lẹ́bí ẹ̀ Ajibọ̀dé yìí, àwọn ni wọ́n pariwo no gree, no gree for them. Àwọn ọlọ́pàá ni wọ́n join body o, ṣùgbọ́n àwọn méjèèjì ni wọ́n ti ń padà collect wòtòwòtò báyìí o. Àwọn mọ̀lẹ́bí Àìdòkun òun ni wọ́n wá pe ẹjọ́ o, tí wọ́n pe gíwọ́ ọlọ́pàá láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ lórí fún mọ̀lẹ́bí ọ̀hún náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òfin ni wọ́n ti pè wọ́n o. Àwọn tí wọ́n jọ tọwọ́ bọ ìwé náà òun náà ni Dáúdà Gbàdàmọ́sí, Olóyè Sádìkù Ọbańláńlẹ́gẹ́, Yísà Akínbọ́tẹ̀dé, Múrẹ́nà Àbátàn. Òun ni wọ́n ń dúró fún ẹbí Adé Àìdòkun Ọgbọ́n níbi tí wọ́n ti padà fẹ́ mọ́ gbaṣọ lọ́nà àwọn ọlọ́pàá náà báyìí. Ẹ wọ ṣé gbogbo alànà ti fọ́nrán fídíò eléyìí tó lọ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó, ẹ̀yìn gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú, eléyìí tí ó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n rin ojú ọ̀nà tí ò jẹ́ kí wọ́n máa rìn, tó wá ní ṣe pẹ̀lú ìkan nínú àwọn ọmọ ogun ilẹ̀ wa. Ẹ̀ wá gbọ́, ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun ilẹ̀ wa, ìyún Taoreed Lágbájá, ló mà ti sọ wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa eléyìí tí wọ́n ń bẹnu àtẹ́lu Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, ní àwọn ti rọ́wọ́ tó báyìí o.
Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, Lágbájá ṣàlàyé, ó ní látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tí àwọn èèyàn kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa bẹnu àtẹ́ lu Babájídé Sanwó-Olú, àwọn kọ́kọ́ kófìrí wípé àwọn kan tí wọ́n pera wọn ní ọmọ ogun gbàǹtu ẹ̀yẹ̀ ni wọ́n sọmọ ogun. Àwọn wá rí wípé fọ́nrán fídíò kan tó jẹ́ wípé ọmọ ogun ni onítọ̀hún tó ṣe ní tòótọ́, àwọn tọpinpin rẹ̀ tí àwọn sì rí wípé lóòótọ́ àti lódodo ọmọ ogun ni. Àwọn sì ti ń gbé ìgbésẹ̀ òfin lé lórí látàrí ìwà ìbàjẹ́ eléyìí tí ẹni tí wọ́n mú yìí tí ó wù. Tá ò bá gbàgbé, lọ́jọ́ 2 oṣù kínní ọdún 2024 yìí, òun náà ni gómìnà Babájídé Sanwó-Olú ló máa kófìrí àwọn ọlọ́kadà alùpùpù kan eléyìí tí wọ́n lọ tí ń bọ̀ lójú òpópónà márosẹ̀ ìlú Èkó sí Badagry. Kì wá ń ṣe pé wọ́n ń lọ wọ́n ń bọ̀ lásán, wọ́n ń gba ojú ọ̀nà tí ò jẹ́ kí wọ́n mọ̀ gbà ká mọ̀ ní mò ń lọ, àwọn wá ń bọ̀ lójú ọ̀nà tèmi ti ń lọ. Òun náà ni Babájídé Sanwó-Olú ló sì gbà. Tá a bá sì gbàgbé, lọ́jọ́ náà òun náà ni Babájídé Sanwó-Olú ni wọ́n lọ ṣíṣọ lójú àkànṣe iṣẹ́ kan eléyìí tí Fẹ́mi Gbàjàbíàmílà tó ṣe fún ìpínlẹ̀ Èkó. Nígbà tó wá ń bọ̀ ló wá ń wò pé àhá lórí góńgó mú mi, òun náà ni wọ́n ti ń wúrú wà bàjẹ́ báyìí. Kọmọkébé òun náà mà ní gómìnà mà bọ́lẹ̀ o. Nígbà gómìnà bọ́lẹ̀, àwọn kan ni wọ́n fẹsẹ̀ fẹ́ o, àwọn kan ò fẹsẹ̀ fẹ́. Wọ́n ní ìwọ ta ni níwájú ta ni? Ó dá o, gómìnà lọ́ní ìwọ ta ni níwájú ta ni fún ni wọ́n bá ní gómìnà bá bẹ̀rẹ̀ sí nípasẹ̀ láti máa sọ fún ẹ pé kí wọ́n mọ̀ kó gbogbo wọn lọ́tún àti lósì hàn. Kódà wọ́n ní wọ́n rọ́wọ́ tó àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú wọn. Nínú mẹ́rin nínú wọn nìkan jẹ́ ọmọ ogun nínú wọn tó jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ló pariwo ayame sójà, ayame sójà, ayame sójà ló pariwo ní gómìnà Babájídé Sanwó. Ó dáa o, wípé wá jẹ́ sójà yẹn o, ọ̀ ní gbé ẹ sẹ́yìn píkọ̀pù kí wọ́n lọ gbé ẹ sínú Prado. Kódà ó gba ẹ̀sì dénú ọgbà ẹ̀wọ̀n ní báyìí. Ẹ wá jẹ́ ń kúrò lórí ibẹ̀ yẹn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Babájídé Sanwó-Olú àwọn ti Èkó lọ́hùn-ún. Ẹ wá gbọ́ ìjábọ̀ lórí alákòóso Betta Edu. Ní àná òde òní nínú ìwé ìròyìn The Nation òun ni wọ́n mà tún ti gbélé jáde o. Àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde òní ni wọ́n sọ pé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé òun náà ló jẹ́ kó máa fi wọ́n gbangba gbangba fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé Bọ́lá Ahmed Tinubu òun ni kò ní gbàgbàkúgbà o. Lẹ́sẹ̀kẹsẹ̀ eléyìí tí wọ́n rí wípé nǹkan kan ní ṣe pẹ̀lú Betta Edu àti Halima Shehu, òun ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló pàṣẹ kí wọ́n yọ wọ́n kúrò nípò tí wọ́n wà lẹ́sẹ̀kẹsẹ̀ pé kọ́kọ́ lọ wẹ̀ kọ́ lọ wọ́n yàn kàǹkàn ná. Ọ̀gbẹ́ni Báyọ̀, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ olùdámọ̀ràn pàtàkì sáàrẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni àti ọgbọ́n àtinúdá, ìyún ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ló sọ eléyìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí amóhùnmáwòrán wípé lórí gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Betta Edu yìí wípé àkọ́kọ́ ni wípé ẹ̀ṣẹ̀ ni fún èèyàn láti kó owó tó jẹ́ ti owó ìjọba láti kó sí àpò ìṣúná èèyàn kan tó gbé orúkọ èèyàn kan lórí láì ṣe pé onítọ̀hún jẹ́ àgbàṣẹ̀ṣe. Ṣùgbọ́n o ẹ̀já fún Betta Edu láàyè kó lọ wẹ̀ kó lọ yán kàǹkàn. Ó wà ní ẹ̀wá rí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé pé bó bá jẹ́ ìjọba kan míì ni á sì wà lórí ipò tó wà tó sì mọ̀mọ́ jẹ́jọ́. Àmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kí wọ́n yọ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀, kí wọ́n sì pààrọ̀ àwọn kankan. Kódà wọ́n pààrọ̀ Halima Shehu yìí, Betta Edu, wọ́n sì ní kí wọ́n yòó náà kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ lọ sí ìpínlẹ̀ Ondo nítorí bí àkókò yẹn bí ó ṣe ń sáré léńjẹ léńjẹ. Ẹ gómìnà tí orí gbé débẹ̀ ní ìpínlẹ̀ Ondo ìyẹn gómìnà Lucky Ayédàtiwa, òun náà máa ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà báyìí o. Kí ni gudugudu méje àti yàyà mẹ́fà eléyìí tí ó ṣe ní apá tiẹ̀ náà? Wọ́n ní lánàá òde òní yìí ó mà ti bọ́wọ́ lu bílíọ̀nù náírà 1.2 kí wọ́n lọ san fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ṣiṣẹ́ fẹ̀yìntì ní ọdún 2014 tí wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì láti bí ọdún 10 sẹ́yìn. Kódà mo ní gómìnà ọ̀hún náà.
Ó tún bọ́wọ́ lu 300 mílíọ̀nù náírà ó lé ní 20 eléyìí tí wọ́n máa san fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní oṣooṣù. Ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn ní ọ́fíìsì olórí fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún, yún Ọ̀gbẹ́ni Ṣínà Adéyẹyè, ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nílùú Àkúrẹ́ wípé nígbà bá máa fi di ọjọ́bọ̀ Thursday yìí tí ń ṣe ọ̀la yìí, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀hún yóò máa bẹ̀rẹ̀ sí ní gba ìwé sọ̀wédowó wọn, ìyún ṣẹ́ẹ̀kì lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ọwọ́ àyànnà rẹ̀ pé àwọn tí wọ́n ṣiṣẹ́ fẹ̀yìntì lọ́dún 2014 ni wọ́n gbé léyìí o, wípé àwọn tí wọ́n ṣiṣẹ́ lọ́dún 2013, 2011, 2012, wípé àwọn ti gba tiwọn o ní ọdún 2023. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, kí n fi léyìí kí n fi káàdì ẹ̀ lápá ọ̀dọ̀ tí wá ń bì báyìí kó tó di wípé a lọ sí ìpele tó kàn. Ẹ wá gbọ́rọ̀ tí ẹni tó ti fìgbà kan jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún aṣòfin àgbà Shehu Sani. Ẹ wá gbọ́ ohun tó sọ o, ẹ wá gbọ́ ohun tí aṣòfin àgbà Shehu Sani, ẹ wá gbọ́ ohun tí ó sọ lápọ̀dọ̀ tiẹ̀. Níbẹ̀ ló mà ti sọ pé irú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, irú ìgbésẹ̀ tó gbé yìí, òun ló mà dá o. Kódà gbogbo àwọn gómìnà gómìnà wọ́n gbọ́dọ̀ gbé irú ìgbésẹ̀ náà bákan náà ni wọ́n gbọ́dọ̀ mọ̀ gbé o. Kí ni ìgbésẹ̀ tí ààrẹ gbé lánàá òde òní yìí? Òun náà la gbọ́ o lẹ́nu olóyè Àjúrì Ngelale wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bọwọ́ lu mímú àdínkù bá àwọn tí ó máa kọ́wọ́ ní pẹ̀lú rẹ̀ lọ sí ìrìn àjò kí ìrìn àjò kan pẹ̀lú 50. Kódà wọ́n yànnàná rẹ̀, wọ́n ní dórí igbákejì ààrẹ, dórí àwọn aya igbákejì ààrẹ o àti aya ààrẹ fúnra rẹ̀, dórí àwọn alákòóso àti àwọn tí wọ́n jẹ́ ọ̀gá iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé àwọn tí yóò máa tẹ̀lé aya ààrẹ tàbí aya igbákejì ààrẹ lọ káàkiri, bóyá lọ sókè òkun, wọn ní ju 10 lọ. Àwọn tí yóò máa tẹ̀lé igbákejì ààrẹ fúnra rẹ̀, wọn ò gbọ́dọ̀ ju 15 lọ. Àwọn tí yóò máa tẹ̀lé ààrẹ jáde káàkiri fúnra rẹ̀, wọn ò gbọ́dọ̀ ju 20 lọ. Kí ló dé? Látàrí láti lè mú ẹ̀dínkù bá iye owó eléyìí tí a mọ̀ ná lórí wípé à ń kóra wá káàkiri, à ń kóra wá káàkiri, wípé àwọn kan kí wọ́n lọ mọ́ ọ̀sìnmi náà, káwọn kan àwọn tó jẹ́ ṣàǹkànṣàǹkàn òun náà ni kí wọ́n máa tẹ̀lé wọn. Eléyìí ló wá wò pé ní Shehu Sani fi wò pé ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà ni ọmọkùnrin ṣe, ọmọlúàbí, ọmọ Yorùbá àtàtà òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé kí gbogbo àwọn gómìnà pátápátá káwọn náà kí wọ́n náà máa gbé irú, kọ́ máa gbé irú ìgbésẹ̀ báyìí lóòrèkóòrè, kí wọ́n mú gbogbo àdínkù bá àwọn tí wọ́n kọ̀ wọ́rìn pẹ̀lú wọn, kó má kọ̀ jẹ́ wípé wọ́n kàn ń náwó sá lórí kán máa kó àwọn èèyàn káàkiri. Àwọn ìròyìn ẹni máa fi káàdì ẹ̀ lápá bíbá ẹ̀já lọ sókè lọ. Tá a bá padà dé, a ti máa pàdé àlejò wa. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún, àlejò wa ti wà níkàlẹ̀. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi káwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé ẹ káàárọ̀ o. Báwo ni ilé, ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá, sisters and brothers. A ti wà lórí ètò náà lénìí gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe.
Ẹ ṣeun púpọ̀, àlejò mi láàárọ̀ níyìí. Ibi tá à ń lọ ò pọ̀, àmọ́ ibi tá a fẹ́ yà sí lọ́kànjọ̀kan ló ṣeé ṣe kí ó fẹ́ pọ̀ láàárọ̀ níyìí. Ààrẹ tọwọ́ bọ ìwé kan lánàá níbi tí wọ́n ti mú àdínkù bá àwọn tí ò mọ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú wọn lọ sí ibikíbi pẹ̀lú ìdá 50. Òun ni wọ́n yọ kúrò ńbẹ̀, 60% ni wọ́n yọ kúrò.
Ó wá ní iye àwọn èèyàn kan báyìí ni ó máa tẹ̀lé wọn, iye àwọn èèyàn kan báyìí ni ó máa tẹ̀lé wọn. Ojú ìwòye wo lẹ̀yin fi wo irú nǹkan báyẹn? Ṣé ó dáa bẹ́ẹ̀ àbí kò dáa bẹ́ẹ̀? Ṣó jẹ́ káwọn kan tó jẹ́ kó máa tẹ̀lé wọn, wọ́n yọ wọ́n lẹ̀? Àmọ́ Shehu Sani òun náà wá sọ̀rọ̀ láàárọ̀ yìí pé irú ìgbésẹ̀ yìí òun náà jẹ́ kí àwọn gómìnà náà máa gbé eléyìí tó fi ń mú wọn kán máa ná ìná àpà ẹ̀ lágbájá ó tẹ̀lé wa, ó bóyá wọ́n fẹ́ lọ sókè òkun ni, kó wá jẹ́ bóyá bíi 30 èèyàn, 40 èèyàn ni ó tẹ̀lé gómìnà lọ síbi tí wọ́n fẹ́. Kí ni tẹ̀ rí sílẹ̀ yìí?
Lákọ̀ọ́kọ́ náà, mo máa commend the Mr. President fún decision yẹn. Àkọ́kọ́ irú ẹ̀ lélẹ̀ in the history of Nigeria tèmi mọ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ni pé bọ́n ṣe cut cost sí 60% yẹn, ó dáa. Ó dẹ̀ wúni lórí pé ṣebí táàrẹ bá ti wọ mọ́tò, èyí tó tún kàn ni pé wọn kì í mọ iye àwọn tí wọ́n tún wà lẹ́yìn. Bẹ́ẹ̀ bá ṣe rí civil defence, lẹ máa rí road safety, lẹ máa rí Nigerian Army, lẹ máa rí Nigerian Police, lẹ máa tún rí àwọn kọ̀ọ̀kan.
Ẹ̀rí Navy gan.
Àwọn èyí tí mi feel pé ó yẹ kán necessary gẹ́gẹ́ bí àwọn ìlú mi ta máa ń rí convoy wọn ni pé àwọn DSS, àwọn specialist tẹ́ pé Yes, tẹ́ pé yes, wọ́n wà professional.
Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Tí wọ́n lè ṣe ìdáàbòbò fún ààrẹ.
Yes. Then tá a bá ti rí bí jeep bí mẹ́ta or mẹ́rin
lẹ́yìn ààrẹ.
Lẹ́yìn ààrẹ, ó ní reason tó fi máa ń rí bẹ́ẹ̀ fún security náà ni. Àmọ́ irú ìlú tá wà. Àmọ́ irú ìlú tá wà.
Ẹ̀mẹ́ta àbí mẹ́rin èmi wò pó kéré ni.
Tá a bá rí mẹ́ta àbí mẹ́rin lẹ́yìn ààrẹ, síwájú àwọn motorcade, àwọn bikes, àwọn yẹn ló máa kọ́ síwájú. Then bí jeep méjì máa tẹ̀lé. Àwọn jeep yẹn ó nídìí tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn fi máa wà níwájú. Kò ń ṣe just ordinary office holder tí o ò mọ ibi tá ààrẹ ń lọ, but wọ́n fẹ́ tẹ̀lé, I mean, o fẹ́ tẹ̀lé ààrẹ.
Ó fẹ́ kọ́ wọ́n rìn ni.
Ṣe understand? Àwọn nǹkan báyìí ó máa reduce the cost. Then à ń complain nípa epo. Gbogbo mọ́tò yẹn wọ́n kọjá ní Lagos Island ní I think last month. Tẹ bá rí convoy yẹn, hey, Ah, mọ́tò yẹn máa kọjá 30.
Wọ́n tó mélòó? Mọ́tò ṣé lẹ́yìn ààrẹ?
Bẹ́ẹ̀ ni, láti wájú, láti àwọn ọlọ́kadà mi, àwọn ní special bikes yẹn, àwọn ọlọ́pàá yẹn àti gbogbo vehicles tó tẹ̀lé ààrẹ. Mo rí Hilux van.
Ẹ̀yàn máa ń tẹ̀lé wọn bẹ́ẹ̀ nípa àwọn akọ̀ròyìn ní tí wọ́n wà nù.
Àwọn akọ̀ròyìn yẹn ó yẹ kí bí ìgbà tí gómìnà bá kọjá ni tí ẹ máa rí lára ẹ̀ Press, tí ẹ máa rí lára bus mi emergency.
Press. Ẹ bẹ́ẹ̀ ni, àwọn emergency máa tẹ̀lé.
Àwọn yẹn necessary. Àwọn tó necessary ló yẹ kó máa tẹ̀lé ààrẹ. Kò ní pé ẹ ká lọ bá wọn kọ́wọ̀ọ́rìn láì nídìí. So nǹkan tí ààrẹ ṣe yìí, nǹkan tí ó wà very very commendable ni.
Tọ́ ẹ ṣeun púpọ̀. Abala ibi míì tí mo fẹ́ kí a lọ, ìròyìn ẹ mo fẹ́ kó jápọ̀ mọ́ra wọn ni, nítorí pé ó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní Mohbad náà kọ ìwé ìpẹ̀jọ́, ìyún petition gbà kan, ṣùgbọ́n nígbà tó padà kú la padà ń rí petition ọ̀hún. Ní ìsinyìí, Tiwa Savage, Tiwa Tọ́pẹ́, òun náà ti wá ti ń kọ ìwé báyìí, ìyún petition sí kọmíṣánná ọlọ́pàá lẹ́kọ̀ọ́ wípé Davido òun náà ti ń dúnkokò mọ́ wọn bí nǹkan báyìí lè ṣòun Davido ní kí wọ́n mú. Ipa wo ni fífi ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kó? Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, eléyìí tí ó mú bàbá àti ọmọ ọkùnrin tí wọ́n ń fipá bá àbúrò pátápátá obìnrin tí wọ́n fi ipá bá a lò pọ̀. Kí ló máa fìdí ẹ̀ múlẹ̀? Kí ni ilé ẹjọ́ tó sì ń gbé yẹ̀wò sọ́tún àti sósì? Ṣáà ní ẹ̀tọ́ ṣá lórílẹ̀‐èdè yìí?
Ẹ̀tọ́ méjì ló wà lórílẹ̀‐èdè yìí.
Ìkíní, ìkejì.
Ìkíní fún olówó, ìkejì fún tálíkà.
Ìkejì ńkọ́? Ẹjẹ́ ajá ẹjẹ́ àwò.
Nítorí middle class àwọn ò tiẹ̀ exist mọ́ Nàìjíríà. Nígbà tí economic hardship tó ti pa wá Tó dẹ̀ ti bá wa lára mu.
Tó ti pa wọ́n lẹ́nu mọ́.
Nàìjíríà jẹ́ ìlú kan tó yẹ pé we can survive through any storm.
Àmọ́ yí mọ́ ni.
Tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àyímọ́ lọ́lọ́kan yìí tiẹ̀.
Number one ni pé nípa answer tí màá give sórí yẹn. Ṣe rí tọ́lọ́pàá bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó máa dára fún àwọn ọlọ́pàá, á dẹ̀ dára fún àwa ará ìlú. Wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni nítorí ọwọ́ ti kan wọ́n, who is who. Ó mú fi sọ pé òfin méjì ni. Òfin pé Tálíkà lọ fẹjọ́ sùn ọlọ́pàá pé olówó ń dúnkokò mọ́hun, ọlọ́pàá ò lè lọ challenge olówó.
Kí ló tó fi ń ṣe báyìí?
Kí ló tó fi ń ṣe báyìí nígbà tó bá ti gba brown envelope tàbí
Ẹ tí wọ́n bá gba brown envelope nǹkan, tó bá yẹ pé olówó lọmọ ọ̀gá ẹ̀, tó lówó bá sọ fún pé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Ẹ tí olówó bá lọ
Nítorí ọ̀pọ̀ ọ̀gbà mi kì í máa ń ṣe pé owó tó bá dúnkokò mọ́.
Ṣe rí, wọ́n dúnkokò, tó wò bá ti wà involve, ẹ̀tọ́ èèyàn wọn ò ní fi dùn. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́pàá bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, màá give reference kan, former PPRO, Ogun State Police Command, Abímbọ́lá Oyèyẹmí.
Oyèyẹmí.
Bàbá yẹn gbìyànjú during his time.
Ah, gbìyànjú.
A dẹ̀ mọ ipa wọn. No, tó máa yẹ pé ọlọ́pàá léèyàn tó mọṣẹ́ bí iṣẹ́, no, I give it to him. Ní tèmi o, mi ò rí pé bí mo rí any bad record fún years tán lò ní Ogun State. So in Lagos State, if division tí Mohbad tó submit petition yẹn sí against Sam Larry àti Naira Marley, ká ní pé wọ́n gbégbèsè lórí ẹ̀ ni, ọmọ Yorùbá ṣì wà láyé dè ní. But àfọwọ́fà àtàkọ́lẹ̀, nígbà míì àfọwọ́fà gan ló máa ń fast track àkọọ́lẹ̀.
Kó lè tètè wá sí ìmúṣẹ.
Exactly. Bad luck àti bad thing kò ní ṣẹlẹ̀ lé wa lórí.
Àmín.
Bọ́n ṣe panu mọ́ lórí ọ̀rọ̀ títí Mohbad ló ṣe ń mú oníkálukú tí wọ́n ti ń gba victimizations látọ̀dọ̀ àwọn colleagues or senior colleagues náà ṣe ń pariwo, tó ń ṣe fídíò káàkiri káàkiri. Nǹkan kan wà tí ó bà Nàìjíríà jẹ́, social media. Social media, ó yẹ ká máa lò positively ni, but negative side ni àwọn ọmọ Nigerians ń lò sí jù. Take for example, tí accident kan bá ṣẹlẹ̀ sí, the next thing, boom, wọ́n á ti yọ fóònù síta, wọ́n á ti sáré máa camera, wọ́n á ti máa snap ẹ̀, wọ́n á ti máa send ẹ̀ online pé kó lè go viral. What is your joy? Are you disseminating a good information or a bad information?
Ẹ bóyá kó lè tètè dọ́wọ́ àwọn tó jẹ́ kí ó dé ni.
Àmọ́ ibi tí police station wà. Then Nigerians mélòó ló mọ phone number PPRO ní state kọ̀ọ̀kan? Nigerians mélòó ló mọ phone number irú ìlú táwa wà sí, Abẹ́òkúta? Nigerians mélòó ló mọ PRO, phone number PRO Trace? Nigerians mélòó ló mọ phone number PRO FRSC?
FRSC?
So you understand? Nǹkan tó yẹ ká mọ̀, a ò kọbi ara sí. Èyí tí ó kàn wá òun là ń kọbi ara sí. Then nǹkan tí Tiwa Savage ṣe yìí, mo believe pé nǹkan tó yẹ kí everybody ní àǹfààní sí ni.
Láti máa ṣe.
Then iṣẹ́ àwọn ọlọ́pàá ni láti protect the life and property of every single Nigerian. When these are done, I tell you, everything ma wà reshaped ní Nigeria. Then lastly, lórí ọ̀rọ̀ pé kí ló yẹ, kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ dáadáa, àwa náà lè bára wa sọ. Ṣé bá ṣe ń lo social media ní àwọn developed countries náà ṣe ń lò ní Nàìjíríà ni? Mo rí fọ́nrán kan ní orí social media lánàá. Ọmọ Nàìjíríà ní máa yẹn, wọ́n mú ní Sierra Leone, if I'm right. Àwọn aráàlú ń ṣe ọtí tiwọn tán mu. Ìwọ dẹ̀ mú àwọn ọmọ ìlú yẹn kọ̀ọ̀kan mọ́ra, ẹ gba warehouse kan, ẹ wá ṣe labeling, ẹ fi ń bo bí kéèyàn design cup báyìí, ẹ wá ṣe labeling tiyín, ẹ wá fi ń bo gbogbo ọtí yẹn.
Ẹ wá fi bo Ojúmọ́ Aláyọ̀ mọ́lẹ̀.
Tẹ́ bá rí warehouse yẹn, I was like, Wọ́n tún tà tí nígbà tí ẹni tó dàbí NAFDAC chief boss ní orílẹ̀-èdè yẹn, irú tiwa mi báyìí, tó ń sọ, ó ní àwọn president kan mu ọtí tí àwọn bá nínú warehouse yìí.
Àwọn náà wá ń tún tà. Lọ́hùn.
So ọtí yẹn jẹ́ generally accepted commodity ní country yẹn. Why would people venture into harmful businesses? Bọ́n ṣe mú wọn ní Onitsha, ní Aba, káàkiri káàkiri l'Ékòó, bẹ́ẹ̀ náà ló mú wọn ní ibòmíì. Tó bá yá, wọ́n sọ pé yẹn wọ́n envy Nigerians, wọ́n sọ pé yẹn wọ́n attack Nigerians. Nǹkan tẹ́yìn ṣe tẹ́ fi ń damage economic strength títí wọn, ṣé kò tó? So back to Tiwa Savage, in tó ṣe yìí, èmi náà rà àwọn private chat kankan lálẹ́ àná between Davido and Tiwa Savage. In tó ṣẹlẹ̀ gangan gangan ni pé Davido ń rí Tiwa Savage bí advocator fún baby mama ẹ̀ tó jẹ́ cousin sí Délé Momodu, wípé cousin Délé Momodu yẹn, ó ń béèrè US$500,000 lọ́wọ́ òun fún monthly care ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Then wípé Tiwa Savage ó ń support Baby mama òun.
Sọ̀fẹ́ òun.
Jọ, kí ló fẹ́ kóbìnrin ṣe sí obìnrin o?
Obìnrin ó support. A máa tún pẹ́ alówe kan, women support women.
Mo tún wá gbọ́ pé ex-husband Tiwa Savage, ó tún wá allege Davido pé òun ti ever ríbi tí o ti assault ìyàwó òun rí, but òun ò kàn sọ̀rọ̀ ni pé òun àwọn kan ò pé nígbà táwọn òjò níjà tẹ́lẹ̀ pé bóyá kò sí nǹkan kan bẹ̀, láì mọ̀ pé nǹkan kan báyìí máa ṣẹlẹ̀. Níparí nǹkan tí Tiwa Savage kọ sí Commissioner of Police l'Ékòó, ó kọ délẹ̀ pé tí wọ́n bá rí any physical or spiritual or any form of assault lórí òun, Davido nìkan mú.
Ìpè kọ́ lọ mú Davido.
So Ọlọ́run á bá wa ṣe kí àwọn ọlọ́pàá kan gbégbèsè tó dáa lórí ẹ̀.
Àmín, àmín. Lórí bàbá àti ọmọ tí wọ́n mú.
Ẹ bàbá àtọmọ tó mú yẹn, èmi rí i pé
Ọ̀nà tó sì sún gbẹ́jọ́ sí ọjọ́ 21.
Tí lọ́ọ̀yà complainant ò bá wá or lọ́ọ̀yà Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí lọ́ọ̀yà kan nínú àwọn méjèèjì tí ò bá ti present, kò sí bí ẹjọ́ ṣe fẹ́ lọ.
Ìjọba ló dẹ̀ ń bá wọn ṣẹjọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Ṣọ́ máa dẹjọ́ nù ni?
Wọn ò ní dẹjọ́ nù, wọ́n máa postpone ẹ̀ ni, wọ́n máa write lọ́ọ̀yà yẹn kó kọ ìdí tí ò fi wá.
Tí ò fi
Tán bá rí i pé ó wà deliberate or of tí ò sí regard kankan fún ni, náà ṣe máa wo another line, torí iṣẹ́ tiwọn ọ̀tọ̀, iṣẹ́ broadcaster ọ̀tọ̀, so wọ́n ṣe wá wo ìlànà wọn míì.
So bí irú bàbá yẹn tó wùwà, òun náà máa gba lọ́ọ̀yà.
Ah, ah.
Kí ni lọ́ọ̀yà máa wá sọ?
Ẹ lọ́ọ̀yà náà máa fẹ́ defend ẹ̀ náà ni náà bí òfin ṣe láàrin nìyẹn. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi fẹ́ sọ ni pé tí ì bá ṣe pé lunacy Lunacy àti lust, lust, Nígbà tó mọ̀ pé ọmọ ẹ lọ́kùnrin ó ti ń fọ́kóló àbúrò ẹ̀ lóbìnrin, ìwọ náà wá wò pé ó yẹ kí ìwọ náà máa já báǹkì ẹ̀.
Òfin. Iṣẹ́ o. Wá já báǹkì ẹ̀.
Ah, ah.
Ẹ wọ́n fẹ́ gbowó ni àti inú kóló àti inú báǹkì.
Owó tí ó ràn wọn lọ sẹ́wọ̀n náà nù.
Ẹ̀tọ́ ẹ já dalé ń bẹ̀ láàárọ̀ òní yìí, ẹ bá ń dágbére fún wọn láàárọ̀.
Ní ṣókí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń mú wá tá a bá ti fẹ́ draw curtains down ni pé what you wouldn't want me to do unto you, Do not do it unto Yorùbá yẹn ni pé ohun tó ò ní gbà kí n ṣe fún ẹ, má ṣe fún mi o, torí ó léèwọ̀ o.
Ẹ bá a sọ Yorùbá. Ẹ bá a sọ Yorùbá.
Ó kọ́ mi lẹ́ẹ̀kan sí ni Moríre Rẹ̀bí Lálàwà.
Nítorí bó bá ṣe fún yín, you no go gree.
I no go gree.
No gree for them.
At all.
Ẹ wo, Olúṣọlá Ìṣọlá ló kọ mi, ìrìnàkọ̀ ló kọ bàbá mi, olómi ọgbọ́n ló sọ wípé láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.